Now, ẹ jẹ́ kí n tú àṣírí ńlá èyí tí ó máa ń pa gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ nípa máikrófóònù yìí tí wọn kò mọ̀. Kí n tó wá sọ̀rọ̀ nípa Alhaja Rukoya, gbogbo àwọn tí wọ́n ń wádìí kí ló pa. Kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí máikrófóònù yìí tó já sí pé gbogbo ẹni tí ń sọ̀rọ̀ láyé, àṣírí kan ń bẹ nínú máìkì yìí tí ń pa gbogbo celebrity. Thank God action is here. Àṣírí kan ń bẹ tó ń pa gbogbo ẹ̀yin celebrity tẹ́ ń lo mic, tẹ́ ẹ fi ń gbóhùn síta, ṣùgbọ́n tẹ́ ẹ kò mọ̀. Mo fẹ́ sọ àṣírí náà fún wa kí gbogbo wa ká lè take notice, tó já sí pé ibẹ̀ ni àìsàn ń gbà wọlé sí yín lára tẹ́ ẹ mọ̀. Kí n tó wá bọ́ síbi gbogbo àwọn tí wọ́n ń wádìí kí ló pa Seyida Rukoya Àdùkẹ́ Gawat. Ẹ ti mọ̀ pé lẹ́ṣin òkè yìí sọ̀sọ̀kúsọ. Bọ́lá ń bá kọ̀ ní kó o bá mi bá fídíò yìí pàdé. Ẹ jẹ́ kí ẹlòmíì náà kí ẹ jẹ́ kó jáfà nínú ọ̀rọ̀ yìí, nítorí pé bó o bá fẹ́ gbọ́kú olólùfẹ́ rẹ, ó protect olólùfẹ́ rẹ ni. Rukayat Gawat, ẹni mímọ̀ tiwa ni, tá a jọ jẹ́ alájọṣe. Wọ́n ti pè sí program tó bá mi pàdé, tó gbọ́ torí performance mi, tóun náà dẹ̀ invite mi sí program tiẹ̀ pé kí n wá ṣe program bẹ́ẹ̀. Tí iṣẹ́ kan, tí iṣẹ́ méjì. A pàdé lọ́dọ̀ Jàyà Ìdánwò lọ́dún tá a kọ́kọ́ pàdé lọ́dọ̀ bàbá wa Jàyà Ìdánwò, wọn àtọkọ wọn lọ́jọ́ wá sí program. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ mọ ohun tó pa á, ó jẹ́ kí n lé ọ̀rọ̀ kan sí yín lọ́wọ́ kí gbogbo yín dì í mú, torí pé ń tẹ́lòmíì fẹ́ ni pé kóun ṣáà trend pẹ̀lẹ́ni tó ti kú, tí wọn náà dẹ̀ padà kú ló fi sọ̀sọ́kúsọ. Ṣùgbọ́n kí n tó bọ́ síbi n tí àwọn èèyàn fẹ́ mọ̀ nípa Alhaja Rukoya tẹ́ fi interview gbogbo àwọn tó súnmọ́ bí Alhaja Barimade, bí Alhaja Temini Success àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé ẹ fẹ́ mọ̀ tó pa nítorí pé ẹ mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ jù náà làwọn yẹn. Kí n kọ́kọ́ pass message yìí tó wà very important kí n tó sọ yẹn. Òun ni pé máikrófóònù tẹ́ rí yìí ti pa ọ̀pọ̀lọpọ̀ celebrity tí wọn kò mọ̀. Celebrity ti kó ọ̀pọ̀lọpọ̀ àrùn nídìí máìkì tí wọn kò mọ̀. Ṣé ẹ rí bí aláàárẹ̀ kan, aláìsàn kan bá gba máìkì mú tó lò ó tó fi perform, ṣe hàn pé kí celebrity tó gba microphone kó fẹ́ perform, igba èèyàn ni ó ti kọ́kọ́ lo máìkì yẹn ní at that moment. Bí itọ́ ẹnu aláàárẹ̀ kan bá wọnú microphone síbẹ̀, itọ́ ẹnu tó wọnú mic tàbí yẹn wá sí síbi mic yẹn, all of those germs and virus can be passed on. Tó ń já sí pé ẹlòmíì tó bá gba máìkì yẹn mú dání, gbogbo àìsàn tó wà lára ẹni tó sí sínú máìkì yẹn, àbẹ́ni títọ́ ẹ̀ bọ́ sínú máìkì yẹn, gbogbo àìsàn yẹn lẹ́lòmíì ò contact, torí communicable disease ni, disease that spread from one person to another ni, àwọn sinuses infection àtàwọn virus míì. Máìkì yẹn jẹ́ kó gbélẹ̀ fún 24 hours kí ẹlòmíì tó lè gbámú, kó tó lè lo, kí nǹkan kan tó lè má ṣe é. Kò ń ṣe pé ọgbà máìkì wa ní ònú báyìí o là ń sọ action, you know you always do like this.
Ẹlòmíì máa mú mic, ó máa mú no, ìyẹn kọ́, mic yẹn gbọ́dọ̀ gbélẹ̀ ni. Kíní tí wọ́n rọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin celebrity, ó ti jẹ́ kí àìsàn ti wọnú ara yín, ó ti jẹ́ kẹ́ ẹ kàgbákò, ó ti jẹ́ kẹ́ ẹ màgbákò, ó ti jẹ́ ẹ rí àgbákò. Kí bàbá àgbákò má bínú. But nǹkan tó jẹ́ kí n máa pass message yìí, òun ni pé ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí gangan celebrity ni, doctor ni, ẹni tó ń ṣe wáàsí ni, ẹni tó mọ zikiri ṣe ni. I just need to share this information to every one of you to be benefit on it. Ẹnìkan rí bàbá ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà ní ó bá wọn pàdé program, ó wá rí tí wọ́n fi white handkerchief cover mic. Ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà wá fi ń sọ̀rọ̀, ó wá ní ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà ní illiterate. Mo ní ha, lẹ́nu rẹ̀, bàbá mi kọ́ ní illiterate, ìwọ gangan tó sọ yẹn jáde ló gọ. Ìmọ̀ọ́mù Ọ̀fà gangan ní dókítà tó mọ̀ pé àwọn gbọ́dọ̀ ní special microphone white táwọn máa fi bo special handkerchief táwọn máa fi bo mic, nítorí virus ni, nítorí àwọn disease ni, nítorí àwọn germs ni. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rìn tí wọ́n ń gbé àìsàn rìn tẹ́nìkan kan ò dẹ̀ mà. Òun lẹ́yìn tó bá mú mic dání, tó bá cover ẹ̀ láṣọ, àwọn yẹn ni wọ́n protect health yẹ. Protect your health. Ẹ̀yin celebrity, invest on your health. Your health is your wealth. Tó bá jásí pé fọ́tò ló kọ́kọ́ fẹ́ fi yà, mú dání, má tí ì sọ ha kọ́ fi yà ń fọ́tò. Tó fẹ́ fi ya fọ́tò, mú dání báyìí, má tí ì sọ ha wọ́n fi yà ń fọ́tò. Tó bá ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, fi white handkerchief tí wọn ò tí ì fi nojú, tí wọn ò tí ì fi ṣe nǹkan kan, fi cover mic yẹn. Ṣùgbọ́n àìṣe bẹ́ẹ̀, people spit on the mic, sneeze on them and handle the microphone for the top down. All of those germs and virus can be passed on. Tí mic yẹn ò bá gbélẹ̀ fún 24 hours, ẹni tó bá mú mic yẹn at that moment náà máa gba gbogbo virus àti germs yẹn sára. Eléyìí ló ń fa ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó fi wọ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn celebrity tí wọ́n mú microphone dání. I need to pass this information torí gbogbo àwọn tí wọ́n protect mic tí wọ́n ń lò lóde òtún àwọn tí wọ́n ń gbá mic mú láì protect ẹ̀. O ò ní kankan mi tó fẹ́ lò tó bá délé lálẹ́, bóyá bí deworm àbí antibiotics tó fẹ́ lò tó bá délé, tó mọ̀ pé tí n bá ti délé, mo ti ní antibiotics mo fẹ́ lò tí gbogbo virus tó lè gbà wọnú ara mi tí ń tọ́. Ò ní mọ̀ ń pa ẹ̀. Tó bá ti délé, o kò fẹ́ sùn ní, then protect yourself. Mi ò lélẹ́yìí ló pa Rùkọ́yà àti Gàwátì o. I'm only passing this information kí gbogbo èèyàn náà lè ti bẹ̀jẹ̀ àǹfààní ni o. Ká wá bọ́ síbi àwọn tí wọ́n ń wádìí tó pa Rùkọ́yà àti Gàwátì. In tó pa Rùkọ́yà àti Gàwátì náà ń bẹ nínú tí ó pa wọ́n náà. Ṣèbí ikú ló pa, ikú yẹn náà dẹ̀ ni ó pa wọ́n náà. But the main problem tí gbogbo èèyàn ò mọ̀ ní pé ikú tí ó pọ̀ ní kálukú gbogbo wa, gbogbo wa la ń gbé sára. Rùkọ́yà ti protect ara ẹ̀ nínú àìsàn lẹ́ẹ̀fi gbogbo sick for a long while. Ó protect ara ẹ̀, ó protect ara ẹ̀ dáadáa. Lẹ́ẹ̀fi gbogbo ó sick for a long while. Ẹ̀ gbọ́ pé bá wọn sàárẹ̀, ẹ̀ gbọ́ pé wọ́n gbé dìgbàdìgbà, torí pé ó sì celebrate daddy ẹ̀ ní on the 15 of this month. Nígbà tí wọ́n dẹ̀ fẹ́ hack, tó hack Zenline ẹ̀, ó bọ́ sórí Facebook, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Everybody that knows her know that she is feeling better. So ó protect health rẹ̀. Ó ti lé ní tó ti ń nọ́ọ̀sì lọ́wọ́ o, but ó protect health rẹ̀. Ní ó dàbí pé wọ́n ẹ̀ ń wò pé bóyá wọ́n disclose ikú tó pa, ṣèbí ó ní ó ní sàlẹ̀ fọyọ̀ kan gbé kọ́sáré nọ́ọ̀sì lọ hospital.
Ààrẹ tó yẹ kó bá ń sáré ń sáré lọ́wọ́ ní ẹ kọ́kọ́ náà ṣe lọ sí hospital. Bí ìpò ó kú sí hospital yẹn ò túmọ̀ sí pé ó lò 2 weeks lọ hospital kó tó kú. Ṣé ẹ mọ iye yẹn ẹlòmíì tó lo a month more than that ní hospital kí wọ́n tó kú? Ikú tó fẹ́ pa wọ́n gẹ́gẹ́ fún ara ẹ, tẹ̀lé wọn gẹ́gẹ́ fún ara ẹ tí wọ́n gẹ́gẹ́ ò mọ̀ náà. Ṣe bọ́ ọmọ tó nọ́ọ̀sì tó dẹ̀ wọ́n náà bí ó ṣe kí ẹ̀. Ọmọ tó nọ́ọ̀sì náà, wọ́n ń béèrè ikú tó pa Gàwá, tó bá mọ ikú tó pa, kí ni ó fẹ́ mú jáde fún wọn bẹ́ẹ̀? Ìyẹn ò ní ogún náà. Ikú tó fẹ́ pa wọn náà mú wọn náà, ó ń dà ọ́ láàmú. Ó prevent ara rẹ lórí ẹ̀mí medical aspect àbí kó ló fẹ́ fi apps kí ẹ. Mo rẹ́ni tó ti bèèrè lọ́wọ́ tèmi nígbà tó ti mo post picture mi àti ẹ̀ pé alájẹ ẹ̀jọ̀, kí ló pa? Mo ní kí n tó pa yẹn, kí ló fẹ́ ṣe fún wọn? Kí ló fẹ́ ṣe fún wọn? Kí ni wọ́n fẹ́ ní pa yín tó fẹ́ pa wọn gan tẹ̀lé wọn káàkiri? Hiccups tí ó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tí wọn náà bá múra. Bẹ́ẹ̀sì tó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tó bá múra. High blood pressure tó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tó bá múra. Diabetes tó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tó bá múra. Sinuses infection, hepatitis B, HIV, coronary artery disease, HPV, human papilloma virus, what mo ní gbogbo tó ń dà wọ́n náà láàmú tó fẹ́ pa wọ́n náà nìyẹn tó dẹ̀ káà máa sì kí ẹ̀ tó wọ́n wá ikú kan tó pa celebrity. Ìjọ kẹta tí ń sọ fún gbogbo wa lórí platform yìí pé ikú tí ó pa wọ́n tẹ̀lé wa káàkiri, tó ti torí ẹ̀ kó lọ wá solution síra rẹ̀ tó fẹ́ mọ ikú tó pa celebrity. The way you are seeing her, so ó jọ ẹni tó ń sick tó tí àìsàn da dùbúlẹ̀ àbọ̀ gbogbo ti flare out. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ wà very very careful. Àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ fi picture ẹni tó kú trend, ẹni tí ó dalẹ̀ ní Ọlọ́run nìkan ló máa. But ibi tí mo ń lọ tó jẹ́ message tó wà solid fún gbogbo ẹ̀yin celebrity, ẹ lọ kọ́ṣọ́ microphone tẹ́ bá ń lò. Ẹ lọ kọ́ṣọ́ gbogbo microphone tẹ́ bá ń lò. Ẹ wá white handkerchief tẹ́nìkan kan ò tí ì lò, tí wọ́n ò tí ì finujú, ẹ máa fi bo máìkì yín. Ibẹ̀ làìsàn tí ń bá wọnú ara yín. Ẹlòmíì pariwo lásán gan, ó ti bẹ́ẹ̀ ní lungs disease láì mu sìgá. Ó kọ̀ gba máìkì ní tèmi àwọn tó yẹ pé wọ́n máa ju microphone yẹn síra wọn ni, wọ́n máa ju microphone wọn síra wọn ni. Wọ́n bá sọ̀rọ̀, wàá kọ́ díẹ̀, wàá gbà díẹ̀, wàá kọ́ díẹ̀, wàá gbà díẹ̀ látòrí MC. Gbogbo nǹkan yìí yẹn ti bẹ̀ kú àìsàn herpes simplex virus, ẹlòmíì ti kó sinuses infection, ẹlòmíì ti kó gbogbo àdé láti mọ̀ pé tí infection bá ti wà lára tó pọ̀ jù, òun ní ó jẹ́ kí gbogbo àwọn àìsàn tó kù, òun ní òjò máa wọlé. Mo nídìí láti pass message yìí fún gbogbo wa ká ti bẹ̀ kẹ́kọ̀ọ́. Kò sẹ́nì kankan tó expect eléyìí tó ṣẹlẹ̀ sí olóògbé yìí, but the best thing tí olóògbé yìí máa ṣe láyé, ìyẹn náà tó kó yẹ̀yàn lọ́dọ̀ ọba tó ní. What are the best thing tó olóògbé yìí máa ṣe? Bàrámọ̀ gbẹ̀mí, God bless you, lórí Facebook. Ibẹ̀ ni mo ti pàdé Rukọ́yàtù Gàwá ti gbẹ̀yìn lọ́nà bàrámọ̀ gbẹ̀mí tó tún wá ń dúpẹ́ fún mi pé ẹ kú ìdìde òde tá a pè yín sí, tẹ́ ẹ ṣe kí ni tẹ́ ẹ wá. The best thing tí olóògbé yìí máa ṣe náà tó láàyàn lọ́dọ̀ ọba tó ní, yàtọ̀ sí pé ó ń kírun, ó ń gbàwẹ̀, ó ń ṣe dáadáa, ó ń tọ́jú àwọn ọmọ òrukàn. Lọ́jọ́ program bàbá wa Jàníyàn kó dán mi wò, Sheikh Qasim Ajọ́lọ́jà tí wọ́n pè é, ó pé aṣọ fún gbogbo àwọn opó lọ́dún yẹn, ó dẹ̀ tún ha owó fún wọn. I think it was Ramadan period time. Rùkọ́yà ọmọ Ìgbàjà ni, ọmọ Ìgbàjà, home of peace, ọmọ àrólálẹ̀ ní. Àwa máa kọjá ní Ìgbàjà lọ sí Òkè Ọdẹ ní ìlú tí wọ́n ti bí gangan, ìlú Ìgbàjà ni. Local government kan ní gbogbo wa jọ ń lò. I know her very very well. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí n jáde sọ̀rọ̀, ẹ ti mọ̀ èmi òun, I focus on earth, mi ò ń jáde ní anyhow máa sọ̀rọ̀. But torí èyí tẹ̀ ń wádìí ikú tó pa, ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ikú kan náà ní pààyàn, kò síkú tí ò lè pààyàn. Ikú kan náà ní pààyàn, ikú tó dẹ̀ máa pè mí tó máa pa Ọlọ́run bẹ́ lára wa. Ìtọ́ bá nọ́ọ̀sì nínú ara tó jẹ́ àìsàn, òun ni kó o lọ mú kó ń bẹ̀. Period. Go and remove it. O nídìí àti máa ṣèwárí kí ló pa lágbádá kan tó ní pé tó máa pa wọn náà mú wọ́n ń dà wọn náà láàmú. Bí àìsàn bá tiẹ̀ wá pa ọ́, wọ́n ní accident pa ẹlòmíì, wọ́n ní nǹkan kan pa ẹlòmíì. But gbogbo ẹ̀yin celebrity, ẹ lọ take notice. Mo fọlọ́wọ́ bá bẹ̀yìn, mo fọba tó ní bẹ̀yìn. King Action bẹ́ńbí, alájà expensive, alájà ogi ẹlẹ́sìn ògbó bẹ́ńbí, ẹnjú ànábì bẹ́ńbí, bàrámọ̀ gbèmí bẹ́ńbí, gbogbo yìí artist ẹ mọ̀ mí tí mo mọ̀ yìí bẹ́ńbí. Tẹ́ ẹ bá fẹ́ máa lo máìkì lóde, ẹ máa wá good white handkerchief, ẹ ṣẹ̀ṣẹ̀ já ni. Èyí tẹ́ bá ti já lóde, tẹ́ bá ti lo ẹgbàgbẹ́ ti lónìí, ẹ bá tún lọ lóde mímọ́, ẹ fi kọ́bà máìkì yín, nítorí àwọn tí àìsàn ń bá jà, àwọn tí àìsàn ń bẹ lára wọn. Ẹlòmíràn lòun sọ̀rọ̀ ni yóò yẹ máa po fóòmù jáde lẹ́nu, yóò máa pe fóòmù, yóò máa pọ fóòmù jáde báyìí, yóò máa pọ̀ lẹ́nu níbi tí àìsàn ti wà lára ẹ̀. Bí spit yẹn onítọ̀hún yẹn bá dénú máikrófóònù tó ṣe kí ni tó tún wá sí síbẹ̀, ẹlòmíì tó bá gbá máìkì yẹn mú at that moment, gbogbo virus tó wà lára ẹni tó sneeze àbí tí spit yẹn wọnú máìkì yẹn, wọ́n wọ ara ẹlòmíì náà tó bá gbá máikrófóònù yẹn mú ní immediately. That is the reason why you must be very, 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 very careful. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì yìí ti kú àìsàn sára. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì yóò ti jẹ́ kàlàáfíà jẹ́ kó rí bí lò ètò ìgbésí ayé ẹ̀. You just have to. Ọlọ́run ọba ò fi kú ẹ̀ṣẹ̀ sí, òun ni ò jẹ́ kí ẹ máa gbọ́ pé wọ́n gbé lọ dìgbàdìgbà, wọ́n gbé lọ dìgbòdìgbò, wọ́n ń gbé káàkiri, wọ́n ń gbé gbàgbà, wọ́n ń gbé gbáwo. Ọlọ́run ò fi kú ẹ̀ṣẹ̀ sí. Mo ti yọ máìkì yẹn, mo ti yọ. Yes. Ọlọ́run ọba ò fi kú ẹ̀ṣẹ̀ sí. Ọlọ́run ọba ò fi kú ẹ̀ṣẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà lọ́lọ́run ọba yóò ra láre kó tó kú, yóò wọ́n máa tún dáwó fún ní at the end of the day yóò tún kú ni. Ọlọ́run ọba ò fi kú ẹ̀ṣẹ̀ sí. Irú ikú tó pa, Ọlọ́run ọba ò fi ṣẹ̀ sí. Àwa ló ká rárá, ìwọ ló ká rárá. Ẹlòmíì níbi aṣọ́ọ̀kì ti dá díẹ̀ ni òun ló padà pa. Ewu ọdún tí bàbá ẹ̀ ti kú ní 2012 ní Gawat ti kú. Ọjọ́ ńlá ni wọ́n ti ń wá kiri. 212 ló ti dismiss. Ẹ pass information yìí. May Almighty Allah protect every one of us. May Almighty Allah guide us. Àwọn kan sọ pé àwọn celebrity ẹgbẹ́ ẹ̀ ni wọ́n pa, ó gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ogun ló máa ń súnyàn lọ sọ́dọ̀ Ọlọ́run. Ogun máa ń súnyàn lọ sọ́dọ̀ Ọlọ́run. Àjẹ́ máa ń léèyàn lọ sọ́dọ̀ Ọlọ́run. Èṣù ló máa ń léèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Challenge ni yóò fi débi tó ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹnìkan pa ẹnìkan, ẹnìkan pa ẹnìkan, kí ló tí wọ́n pa látijọ́ yìí tó já sí pé sí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pa, só ṣẹ̀ṣẹ̀ ń trend ni? Kò ṣẹ̀ṣẹ̀ trend. Kò sẹ́ni tí ò ní face challenge, maybe physical or spiritual.
Tó bá ti wá mú ikú dé, ẹ má máa lẹ́nìkankan ló pa ẹnìkankan. Ẹnìkankan ò lè pa ẹni tí ò lè dáyàn lè pààyàn. Ọba tó dáyàn náà ló lè pààyàn. You hear what you mean to wa huwa ala kulli shay'in qadir. Ibẹ̀ mo fẹ́ kí gbogbo yín lọ mẹ́mi sí. Ẹ má ní kankan ló pa. Ẹ jẹ́ kí gbogbo wa gbẹ́mí wa padà sọ́dọ̀ ọba tó ní wá. Àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká máa ṣe fún kọ́nà náà ṣe kú tiẹ̀ náà nírọ̀rùn. Tí ọ̀rọ̀ tiẹ̀ mú wá sí ikú ni kó a máa ní Ọlọ́run ṣe kú tèmi náà nírọ̀rùn. Ọlọ́run mo bẹ̀ ọ́, bó o ṣe ṣe ti Rùkọ́yà nírọ̀rùn, ṣe tèmi Dr. Ẹlẹ́ṣin Ògo Muhammadu Taofiki, Ọlọ́run ṣe tèmi náà nírọ̀rùn, Ọlọ́run ṣe tiẹ̀ náà nírọ̀rùn. Èyí tí ó kún oníkálukú oníkálukú ó mọ̀. Ọlọ́run má jẹ́ pàfikú wa ṣẹ̀sín, jẹ́ kó káṣẹ́ ẹni mọ́ wa lọ́wọ́, jẹ́ kó ká gbólóhùn tó dá mọ́ wa lọ́wọ́, má fi kú wa ṣẹ̀sín. Rúkọ̀yà tó ṣẹ̀sín kó tó kú. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe fídíò kọ̀ nígbà tó ń jẹ ẹran kú lọ́wọ́, tẹ́ ṣe fídíò kọ̀ nígbà tó ń jẹ ẹran kú lọ́wọ́, ó ti kú ńgbà míì, ẹ wá ṣe fídíò kọ̀ pẹ̀lú àwọn tó wà ń bẹ̀, ẹ wá screenshot bó ṣe sọ pé òun ní ó ti kú, ẹ tó wá gbé sí Facebook. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ó ti gbẹ̀mí mì. Ẹ wá pé àwọn tó wà ń bẹ̀ lásìkò náà, wọ́n wá ní Rùkọ́yà ti kú o, ẹ wá ṣe fídíò pé òkú rẹ̀ náà ní o, wọ́n wá rí pópò ẹ̀ náà, ẹ wá screenshot ẹ̀, ẹ tó wá post ẹ̀ sí Facebook. Ẹ ní làákàyè, làákàyè yín ò pé. Tẹ́ ẹ bá múra tẹ́ kẹ́ ẹ lọ túbà, ikú rédèrèdè rádaràdà lẹ́ẹ̀kú. Bẹ́ẹ̀ ṣe ṣe fi tẹ́ gbé ọ̀run náà nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ ṣe fídíò kọ̀ nígbà tó ń jẹ̀rora lọ́wọ́, tẹ́ ẹ pa àwọn tó wà ń bẹ̀ tó lóun kọ́ ló gbá fóònù yẹn mú at that moment, tẹ́ ẹ wá ṣe pé òun náà ní ló ń jẹ̀rora bóyá kò lè sọ̀rọ̀ mọ́ ni, ẹ wá screenshot ẹ, ẹ wá post ẹ kó lè go viral. Lọ túbà o. Afala yatubuna ila Allahi wa yastaghfirunahu wallahu gafuru rahim. Bó o bá lọ túbà, ikú ẹ̀sìn ló kù. Àwọn ẹbí ẹ̀ disclose hospital tó kú sí, wọ́n disclose àsìkò tó kú, ìgbà tó kú kọ́ ló announce pé ó kú. She was only buried yesterday, but ẹ̀yin kan dẹ̀ wà, ẹ̀dẹ̀ tó ló pẹ́ súnmọ́, ẹ̀dẹ̀ pé lásìkò yẹn, ẹ̀rí èèyàn tó ti kú lásìkò yẹn, ó dẹ̀ ní mind àti ṣe screenshot, ó ní mind àti ṣe screenshot láti post ẹ̀ sí Facebook. Ó ní mind. Ṣé tí o bá jẹ́ sí pé o bá ronú tí wọ́n ń pè ní kú nígbà tí ó kú lọ́wọ́ ni, ṣé ó jẹ́ kí o ní làákàyè technology àti ṣe screenshot ní immediately yẹn? Àwọn èèyàn afọlá kìlú náà, ẹ ṣe làákàyè o. O mọ ikú tí ó pa ọ́, o mọ tí ó kà mọ́ ọ lọ́wọ́, o mọ bóyá kú ẹ̀sìn ló kú. Kí wá ló dé tẹ̀yìn máa ń wà áfítà rádaràda àti rédèrèdè àti rédèrèdè? Tí ìgbẹ́ ti pa ti wà nírọ̀lẹ́ ayé, ikú tó já sí pé tíyàn bá kú nígbà kan, ẹ̀rù á máa bẹni tó fẹ́ announce pé ó ti kú. Ẹ̀rù ó máa bà wọ́n tí wọ́n gbọ́ pé èèyàn kú, oníkálukú ò ní lè sùn mọ́júmọ́. Níbi tí ikú dẹ́rù bàyẹ̀ tó, ikú ọ̀hún ló ti wá di kó wá pẹ́ nìkan, kó wá ní lágbájá kan ti kú, kó wá ní ẹjẹ́ ń ṣe fídíò kọ̀ pẹ̀lú yẹn, jẹ́ kí n rí òkú ẹ̀. Ó wá ṣe fídíò kọ̀ pẹ̀lú ẹgbà tó ṣẹ̀ṣẹ̀ jẹ̀rora kú, ó wá screenshot ẹ̀, wá post ẹ̀ sí Facebook, only for you to get followers or good comment. You are a bastard. Ignorance ni ẹ. Ìwọ gángan tó post ẹ yẹn, ọpọlọ ti discriminate, o tí mà. Mo fi eléyìí tó fi encourage gbogbo ẹ̀yin ẹlòmíì tẹ́ ẹ bá gbóhùn mi, tọ́lọ̀ bá ní ẹ bá fídíò yìí pàdé, tó bá ní ẹnìkan kú ní sàkání rẹ, no matter how the person is close to you, how this person is distant.
To you. Má ṣe fídíò kan torí pé o fẹ́ screenshot òkú yẹn kó wá post ẹ̀ sí Facebook. Jẹ́ kí bẹ̀rù Ọlọ́run máa gbé lára rẹ. Nígbà tí Buhari tún kú, nígbà tí wọ́n jẹ́ ìrora débi tí wọ́n kú, débi tí wọ́n kú yẹn, àríwé rẹ̀ kan náà tó lọ fi ṣe screen, tó lọ fi sí status. Ìkúlẹ̀ wá sọ ní ₦2, ₦3 tí ẹnìkan kò ní padà wáyé yìí mọ́. Tó bá ti lọ, ti lọ nìyẹn. Kò sí tó ń jẹ́ Babátúndé, kò sí tó ń jẹ́ Ìyábọ̀. Ẹ wá jẹ́ kí píkṣọ̀ yẹn náà tún go viral bó ṣe wà lórí bẹ́ẹ̀dì, bó ṣe pọ̀ kàkà kú. Ẹ̀yin kan dẹ̀ lẹ́ṣẹ̀ lẹ́pẹ̀ pẹ̀lú WhatsApp call, tẹ́ ẹ ṣe fídíò call, tẹ́ ẹ rí òkú yẹn, tẹ́ ẹ screenshot yẹ. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Alahaku mafuhum, gbogbo wa la dá òótọ́ mọ́. Àìsàn tí ó pa wọn náà, ìwọ náà ń gbé kiri nísìnyí, ó mọ ó mọ ó mọ ò kí mọ̀ pa àìsàn yẹn ní ó padà critical lọ́jọ́ kan tí agbára kankan ò ní ká, tó já sí pé ikú nìkan ni ó gbákù lọ lára rẹ. Àìsàn tó high blood pressure tó monitor yẹn, bí òun náà ni ó padà pa ọ́, tó mà tó máa dijọ́ kan tó máa rise up tí ò ní lọ sílẹ̀ mọ́. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí message mi bá dọ́dọ̀ yín, ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀. Mo kàn mo ń ronú àwọn nǹkan tí ẹlòmíì ò ní ìrònú lórí. Iyyakum warogibata fi dunya fa innaha ni'matun zahilatun wa hayatun munqati'atun wa shahawatun faniyatun innama dunya daru ma la dara lahu wa malu ma la mala lahu. Rúkọ̀yà tó lé ayé, kò lé ayé, ó lé alkiyama. Lẹ́fi rí ló fi níwá rẹ̀lẹ̀, lẹ́fi ní ló fi ń tọ́jú àwọn opó, àwọn ọmọ aláì, àwọn ọmọ òrukàn, kò lé ayé. Iyyakum iyyakum waragibata fi dunya, ìwọ ṣọ́ra pẹ̀lú lílé ayé. Fa innaha ni'matun za'ilatun, ìdẹ̀ra tí ń bẹ ní ayé ó tán lọ́jọ́ kan. Bí ò bá dẹ̀ tán, ìwọ tó ń lò ó tán, ó tán kò tán, ṣé ti Rùkọ́yà ò ti tán? Ó ti lè ní appointment program mi tó fẹ́ lọ nísìn, nobody to call, phone number ti wà lẹ̀, tó bá pè é, she is not the one to pick up the calls. Gbogbo tó kù tó wà lákàntì, she is not be able to spend it by herself. Bí dẹ̀ra tí ń bẹnu ayé ò bá tán, ẹni tó ń lò lọ yóò sì tán. Wahayatun munqati'atun, bí sẹ̀mí tí ń bẹ́lẹ̀ ayé ò bá tá a bá gé kúrú, ìwọ tó tẹ bí ayé ò bá kúrú, ìsẹ̀mí tí ń bẹ́nu ayé ò kúrú. Gbogbo èèyàn expect pé Rùkọ́yà ó lè kú ní 50 years to this time. Nobody expect that from anyone, but Ọlọ́wọ́n bá lo agbára tiẹ̀ pé yẹ fàálù mọ́ yẹ ṣáàhù, Ọlọ́wọ́n bá lò lé lórí. Wahayatun munqati'atun. Èmi náà kú da tèmi lẹ̀ lọ́jọ́ kan, wọ́n máa béèrè ọmọ mélòó ni mo bí. Èmi náà da tèmi lẹ̀ lọ́jọ́ kan, wọ́n lọ wo TikTok mi, wọ́n wo ibi tí mo bá ti ń jó, wọ́n post ẹ̀. Èmi náà da tèmi lẹ̀ lọ́jọ́ kan, àwọn tá a ti ṣoore fún wọn give testimony, àwọn tá a ti rán Mẹ́kà, àwọn tí mo ti rán númúra, wọ́n máa sọ dáadáa nípa mi. Àwọn ọmọ, àwọn opó máa sunkún, àwọn ọmọ òrukàn máa sunkún. Èmi náà da tèmi lẹ̀ lọ́jọ́ kan. Àbí ṣẹbẹ́ nìkan ló da tiẹ̀ lẹ̀ lọ́jọ́ kan yìí tí ó mọ̀ kóun náà lọ lọ́jọ́ kan. Wọ́n lẹ́mìí ẹni tó bá ń ṣe rere máa ń gùn. Dey play, níbo ló ti fẹ́ gùn? Ẹ̀mí ẹni tó ń ṣe rere gan ni ògùn mọ́. Ẹ̀mí ẹni tó ń ṣe bí ọba mi ń dá sí bóyá yóò ronú pìwàdà ni. Sáwà torí ẹ̀ka ní ká máa ṣe bí ni, ṣáà torí ẹ̀ka ní ká máa ṣe rere ni. Ṣáà mọ̀ èyí tí kò gbà tí ó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Rùkọ́yà ti da tiẹ̀ lẹ́ àti rí ìtọ́lọ́run tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Èyí tèmi ṣe yìí ní dáadáa tí wọ́n mọ̀mọ́ mi yìí gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí bóyá ń gbà kalẹ̀ mi ò tí máa. Wahayatun munqati'atun wa shahawatun faniyatun. Adùn tí ń bẹnu ayé ò dópin, ó dópin kò dópin ni ẹni tó ń lò ló dópin. Rùkọ́yà ti dópin, àdùkẹ́ ti dópin. Innama dúníyà dáru man la dára lahu. Ilé ayé yìí jẹ́ ilé kan fẹ́ni tí ò ní nílé lọ́run.
Gbogbo mọ́ṣáláṣí tí Rùkọ́yà sọ̀pọ̀tì láyé, ibo ló padà sí tẹnu wọn padà jù sí ìlú ọkọ rẹ̀? Innama dunya daru ma la dara lahu. Wọn ò sí sílé ọkọ rẹ̀, wọn ò sí síwájú ìta ilé ọkọ rẹ̀, wọ́n lọ dà papọ̀ máwọn òkú tó ń bẹ nítẹ̀ ibẹ̀ nílé ìkẹyìn. Wàmálù máàlá máàlá láhù, ó jẹ́ owó kan fẹ́ni tí ò ní ní owó lọ́rùn. Ká pé owó bá lè ra ikú ni, òun náà sọ fọlọ́run pé ó sì gbowó lọ́wọ́ mi, kó ní kíkú má pa mí, tó bá ti dé kì í padà. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, tẹ́nìkan bá kú wá sí ni ká mú níbẹ̀, ká máa mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tó ń dára. Ẹ má jẹ́ ká tara ẹni tó kù yẹ ká tún kàgbákò tiwa ń bẹ̀. Èyí tẹ́ lọ mú píṣọ̀ ọgbà tó ń pọ̀ kàkà kú lọ́wọ́, tẹ́ ẹ ṣe fídíò kọ̀ pẹ̀lú àwọn tó wà ń bẹ̀, tẹ́ ẹ wá screenshot ẹ̀, tẹ́ ẹ post ẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ túbá kíbinú Ọlọ́run kó bàbá fi lè ṣẹ lára gbogbo yín. Message mi ò ní jù báyìí lọ. Mo ti sọ àdánwò tó wà ní máìkì. Ẹ jẹ́ kí gbogbo àwọn celebrity tí wọ́n náà bá ti mọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ máa sọ fún pé àdánwò tẹ́lẹ̀ ṣe ògo ló wà nínú máìkì ni o, máìkì tẹ́ ẹ mú dání yìí o, tí gbogbo àwọn èèyàn ń lò. So mọ̀ pé kí wọ́n tó kọrin, ó ní èèyàn tó ti lò, MC lò. Ẹ máa sọ fún wọn pé táláìsàn kan bá tutọ́ síbẹ̀, títọ́ ẹnu ẹ̀ bọ́ síbẹ̀, tó sneeze, ó fi síbẹ̀, ẹ máa sọ fún wọn pé ẹni tó bá gbá máikrófóònù yẹn mú lẹ́sẹ̀kẹsẹ̀ tó padà tí máìkì yẹn dọ́dọ̀ ẹ̀ ní next, all of those germs and virus can be passed on. Yóò bá òǹtọ̀ wọn kò ní. Òun ní pé kẹ́ ẹ máa wá handkerchief tó bá tuntun, ẹ fi bo máikrófóònù yín. Tẹ́ bá tẹ̀ ti ṣe program ọjọ́ yẹn tán, tẹ́ bá tó fẹ́ lọ bòmíì náà, ẹ tún wá máìkì míì, handkerchief míì, ẹ fi protect ara yín. Protect your health. Your health is your wealth. Kí wàá ló lọ mú ẹ lo máìkì yẹn ní bóyá ẹni tó ṣàìsàn kan, itọ́ ẹnu ẹ bọ́ síbẹ̀ àbí àbó sí síbẹ̀, kí ló lè mú wọn lò? Àgbà tí máìkì yẹn bá pé 24 hours without use, 24 hours left without use ni wọ́n lè lólò ní tibẹ̀ káìsàn o. Advice mi fún gbogbo ẹ̀yin celebrity, tó bá ní celebrity kan kódà tó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, pass on this message fún ẹ, save wọn. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń lù lóde yẹn, rùkọ́ oge ẹlẹ́ṣin ògbó expensive alájà, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń lù lóde yẹn, òun là ń sọ o. Ó ti wọnú fùkẹ̀fùkẹ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jọ, mo advice yín ni, mo advice yín. May Almighty Allah protect every one of us. May Almighty Allah guide us. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Mo bí Ọlọ́run lórí àwọn ọ̀tá wa, má jọ débi tá a wà rárá. A sì sádìrì Ọlọ́run nígbà aburú àwọn aburú tí ń bẹ lọ́wọ́ àwọn ọ̀tá wa. Allahumma ikfinihim bima shi'ta. Ọlọ́run fi ohun tó bá fẹ́ fi gbà wá kúrò lọ́wọ́ ọ̀tá. Allahumma ahazimuhum wazalziluhum. Máa ní ọ̀tá wa lògbòlògbò, má jẹ́ kágbára ọ̀tá ká wa. Ọlọ́run wa kọ́ wa mọ́ ṣe, má jẹ́ àbá wọn kúkú ẹ̀sìn, má fà láfíà dá wa lágara, ẹ má fà láfíà dá wa lágara, má fẹ̀mí kúkú dá wa lágara. Gbogbo rẹ tó rà mí ṣe lásìkò yìí, àmì rẹ ìsọ Ọlọ́run ọba yóò máa bẹ pẹ̀lú rẹ. Ọlá bíbí ànábì wa Muhammad, ọlá Al-Qur'an al-Karim, ó ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ ó ní kàgbákò, ó ní màgbákò, ó ní sàgbákò. Gbogbo àdáwọlé rẹ tó ń ṣe níbi iṣẹ́, Ọlọ́run ọba máa fún ọ ní ìdáàbòbò tó péye níbẹ̀, ó sì ní sẹ̀sìn òní ráre. Bìjáyí sayyidil hujudi anabi Muhammadu Rasulullah. Gbogbo bá fídíò mi yìí pàdé, ẹ bá mi pàṣẹ hàn, ẹ jẹ́ kẹlòmí náà jáfa nínú mẹ́sẹ̀gì yìí. Ẹ dákun, Ọlọ́run ní dàwà láàmú. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.